Níkẹ́, ibo ló wà lọ́wọ́ ẹ̀ náà? Kí lẹ̀ṣẹ̀ mi? Why do you want to kill me? Eh? Kí ló dé?
Ṣé bàbá nìwọ yìí?
Kí ni mo ṣe dé, Níkẹ́?
Irú ẹ̀ ò yẹ ní bàbá. Ó ò dẹ̀ deserve láti gbélé ayé. Ikú ló tọ́ sí ẹ. Èmi Àníkẹ́ Ànígò lápò. Òun ló máa ṣekú pa ẹ́.
Bàbá àgbàdìkan àti láàmì o.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.